Padà ṣẹlẹ̀ sí Adéọlá Adéyínká nígbà tọ́wọ́ padà tẹ̀ tán, tí sùnkún ọlọ́pàá tẹ̀ ẹ́? Kí làwíjàre Adéyínká nígbà tọ́wọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́? Ètò rẹ̀ o, ètò Olódùmarè tá a ní kẹ́ ẹ máa wò. Ẹjẹ́ àjọ lọ, ẹjẹ́ àjọ lọ gbọ́ bíṣu ṣe kú, bọ́bẹ̀ sì ṣe pa á. Ẹjẹ́ àlọ́ gbọ́ lẹ́nu Adéọlá Adéyínká tọ́wọ́ sìnkún ọlọ́pàá tẹ̀ nígbà tán lọ síbì kan tán ti lọ rèé pààyàn.
Lórúkọ ẹ?
Adéọlá lórúkọ mi.
Adéọlá kínni?
Adéyínká.
Adéọlá Adéyínká.
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Abẹ́òkúta ni mí.
Apá abo lábẹ́òkúta?
Ọmọ Mile 2 ni mí.
Sọ̀rọ̀ sókè.
Ọmọ Mile 2 ni mí.
Ọmọ Mile 2?
Bẹ́ẹ̀.
Mile 2 ti bo lábẹ́òkúta?
Mile 2, ọ̀nà Randa ń bí wa.
Ọ̀nà Randa?
Bẹ́ẹ̀.
Kí lórúkọ street yín ní ọ̀nà Randa yẹn?
Iwájú Òbí.
Iwájú Òbí ní Mile 2. Iwájú Òbí ẹ̀ ní ilé yín?
Rẹ̀.
Kí lórúkọ daddy ẹ̀ táwọn daddy ẹ̀ sí?
Moruf.
Mọ̀rọ̀. Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Alájàpá.
Alájàpá. Wọ́n máa ń wa mọ́tò àbí wọ́n ń lọ máa ń rajà?
Ó máa ń wa mọ́tò.
Wọ́n ń wa mọ́tò. Ọ̀nà abo náà ná?
As in, wọ́n máa ń fi àwọn mọ́tò alájàpá.
Ẹ̀ wọ́n máa kẹ́rù. Ọ̀nà ibo náà máa ń ná?
Mi ì mọ ọ̀nà ibi tó máa ń ná torí mo ti kúrò lọ́dọ̀ wọn ti pẹ́.
Mummy ẹ̀ ń kọ́, ọmọ ìlú wo ni wọ́n?
Mummy náà wà, ọmọ Ìjàyè ní mọ́rin.
Ìjàyè lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ni.
Ok. Kí ni ìnagijẹ tiẹ̀, nickname ẹ̀?
Orí Adé.
Orí Adé. Ìwọ tó ọmọ ọdún èlò báyìí?
25 years.
25 years. Iṣẹ́ wo ló ń ṣe?
Fashion designer ni mo ṣe.
Ṣé òun kọ́ fashion designer àbó ti ṣe tán, àbó ń ṣe fúnra ẹ̀?
Mo ti gba freedom.
Wọ́n ò tí ì ṣe freedom?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ló ń ṣe lọ́ọ́lọ́ báyìí?
Mi ṣiṣẹ́ ọkàn.
O kò wà ní street?
Bẹ́ẹ̀ni.
O ṣiṣẹ́ nǹkan for now?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀ kò ti marry?
Mo ti marry.
Ọmọ mélòó ló ti bí?
Ọmọ ẹyọ kan.
Ọmọ ẹyọ kan. Níbo ló ń gbé gangan tiẹ̀?
Ojú Òre ni mo ń gbé.
Ayé tó tó, mo sáfáyé, ẹ̀rù ayé bà mí jẹ̀jẹ̀. Ẹ nílùú Abẹ́òkúta òun náà la tún ti gbọ́. Ẹ ìròyìn kì í ṣe ohun tá a gbọ́ rí tàbí ohun tí ò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n mo máa ń sọ fún wa ni pé béèyàn bá hùwà bàjẹ́ kan, bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀, yóò láwùjáre títí ẹ̀. Òun la tún wá ní pé ọ̀rọ̀ Adéọlá Adéyínká tó ṣẹlẹ̀, èwo làwíjàre rẹ̀ nínú ìfìrọ̀wérọ̀ pẹ̀lú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tá à ń pè ní Adéọlá Adéyínká? Kí làwíjàre rẹ̀ nígbà tọ́wọ́ ọlọ́pàá bá Adéyínká yìí? Adéọlá Adéyínká, ẹgbẹ́ àyè ló wà. Ó sọ pé òun jọ̀ ẹgbẹ́ òun darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ní ọdún 2020. Òun náà ló ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn tá à ń sọ yìí. Ọmọ ọdún 25 ní í ṣe, ó ṣẹ̀ṣẹ̀ bímọ kan ni. Ọmọ ọdún 25 ní í ṣe. Ẹ̀rí pé ń tọ́sẹ̀ bẹ̀rẹ̀ ayé ni. Ẹ o, òun náà lọ́wọ́ tẹ̀. Ojú òréré ẹni ń gbé ní Ṣàngó, ṣùgbọ́n ibi tọ́wọ́ ti tẹ̀ ẹ́, Abẹ́òkúta ni. Ibẹ̀ náà ti sọsẹ́. Ọmọ Mile 2 ni, ọmọ Abẹ́òkúta ń bì ní.
Ojú Òre ní Sango?
Ẹ, Sango.
Side ibo lójú Òre?
Ọ̀nà orí gáàsì yẹn.
Ọ̀nà orí gas ní Ojú Òre?
Bẹ́ẹ̀ni.
Ní Sango ló ń gbé.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀, à ń ṣe ẹgbẹ́ òkùnkùn, à ń hùwà jàgídíjàgan, à ń ṣe kínní. Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹnìkan ló mú mi.
Ẹgbẹ́ wo ni wọ́n ṣe tiẹ̀?
Ayé.
Hmm?
Ayé ni mo ṣe.
Ok, mo gbọ́.
So ẹnìkan ló mú mi join ní ẹgbẹ́ yẹn. Ẹni yẹn kò dẹ̀ sí around mọ́.
Ní ọdún wo?
2020.
2020?
Bẹ́ẹ̀ni.
Ló join?
Bẹ́ẹ̀ni.
Nílùú wo?
Nílùú Abẹ́òkúta.
Abẹ́òkúta ń bí?
Bẹ́ẹ̀ni.
Ló ti join ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ok, now, ẹgbọ́n tí ṣe ẹgbẹ́ òkùnkùn yẹn, ó tó àwọn mélòó tó ti pa?
Mi ò, lẹ́yìn èèyàn méjì yẹn nìkan, kò dẹ̀ ń ṣèmi Bẹ́ẹ̀ni.
Èèyàn méjì? Ok, èèyàn méjì yẹn, kí ni nǹkan tí wọ́n ṣe? Báwo lẹ ṣe pa wọ́n? Ẹ̀yin mélòó lẹ lọ pa wọ́n? Àkọ́kọ́?
Àkọ́kọ́, Basket.
Basket.
Wà láwọn tó lọ pa J-boy.
Níbo lẹ pa Basket sí?
Ọ̀rọ̀ Ìjókòó náà ni.
Ìjókòó. Ok, má sọ̀rọ̀ lọ.
Èkejì.
Sọ̀rọ̀ Basket yẹn, báwo lẹ ṣe pa yẹn? Kí ló ṣe?
Òun náà wà láàárín àwọn tó pa J-boy.
Ok.
So
Ọdún wo náà pa J-boy?
Ó ní ó máa last year.
Last year. Ìgbà wo lẹ wá pa?
Láyé last year náà ni.
Last year náà ni. Báwo lẹ ṣe pa? Báwo lẹ ṣe bolẹ̀ ka mọ́?
So à ń bọ̀ láti party ní Àdìsá Fírì.
Àdìsá dẹ̀ bóyá rí tó máa lé, òun náà sá lọ, àdéjọ́ lé Àdìsá.
Ẹ̀yin mélòó lẹ ń bọ̀ láti party yẹn?
Àwa mẹ́rin.
Ẹ̀yin mẹ́rin. Kí lórúkọ ẹ̀yin mẹ́rin yẹn?
Èmi, Àdìsá pẹ̀lú Lẹ́kan àti Ọ̀pá.
Àti ọ̀pá lẹ́lẹ̀. Gbà tó ń pa alákọ̀ọ́kọ́ yẹn, ipa olóko, ipa ni wọ́n kó, kí ni ìwọ ṣe ń bẹ̀?
Ṣé ti Tàlákọ̀ọ́kọ́ yẹn, àjọ lé ni, mi lè parọ́.
Alákọ̀ọ́kọ́ yẹn. Òkè, ìwọ o, kí ni ìwọ ṣe ń bẹ̀?
Mi ṣe ọkàn, àjọ lé ní Àdìsá wà, Àdìsá nìkan nìbọn wà, ó dẹ̀ yìnbọn fún un.
Ẹ̀dẹ̀ kúrò ń bẹ̀. Ẹlẹ́kejì yẹn, ipa olóko?
Ìgbà ẹlẹ́kejì yẹn náà, mo kàn dúró ni.
Ó dúró?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ léyìn ni?
Ọtí àwọn èrò pọ̀, ọtí lé.
Time wo bí aago mélòó ni?
Ọwọ́ ìrọ̀lẹ́ ni.
Ọwọ́ ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀já lọ ká padà dé, ká wá tún wọnú ètò ọ̀hún lọ ní ràbájì gan àti rẹ́gẹ́dẹ́ fín. Ẹ má kú òun bẹ́ẹ̀ o, Ọmọ Aláṣẹ Media òun náà ni ẹ máa gbọ́. Kí ló ṣẹlẹ̀ sádéọlá Adéyínká tọjọ́ mẹlẹ́gbẹ́ òkùnkùn tọwọ́ bà nílùú Abẹ́òkúta?